Ọkùnrin Ọlọ́run ni ar-rajulu tawilul qama, alfáwa Ash-Shaykh Suleiman As-Sarumi, ẹ̀ẹ́sì tọ́pọ̀ Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Albarka bàbá wa Nakibul Ashraf, ẹ máa wà dáadáa sí i. Akí alfáwa owó fìtì mi, alfáwa Jalil Òkútagídí, Ọlọ́run mọ́sàbá wà pẹ̀lú yín. Mo wá kí gbogbo àwa jàmáà níkàlẹ̀, gbogbo ẹ̀yà alfáà, mo kí gbogbo àwọn mọ́yìnyá mọ́yìnyá níkàlẹ̀ gẹ́gẹ́ bí àádá àsìkò téèyàn ọba ti lò ó fún tí ó lò ó fún yóò padà lòyàn. Mo kí yín, mo kí gbogbo àwọn ẹbí Aláàjì wa Dísẹ́ǹsì, mo kí àwọn ìyàwó wọn, mo kí àwọn ọ̀rẹ́ wọn, mo kí àwọn alájọṣe wọn, mo sì kí àwọn ọmọ wọn, mo sì kí àwọn olùtẹ̀lé wọn náà lọ́mọ asẹ́ àti àwọn olùtẹ̀lé wọn kọ́dà lórí afẹ́fẹ́. Mo kí gbogbo yín, èmi náà kíra mi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bàbá ẹ̀dàkẹ́ bá ń dákọ̀ wọn. Bàbá wa Ọ̀nàrẹ́bù Tẹ̀jídíní, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọ̀nàrẹ́bù Abdulmajid Kodo, Chairman Ìlọrin South Local Government, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọ̀nàrẹ́bù Abdulrahman Ladan, Chairman Ìlọrin West Local, ẹ̀dàkẹ́ má bínú torí Ọlọ́run. Ayé ń tọ́ ìfikàlẹ̀ àmà.
Honorable Lukman.
Honorable Lukman Agbelere, Chairman Ìlọrin East.
Agbelere. Chairman Ìlọrin East. Local Government.
Honorable kílẹ̀ yìí? Honorable Jakuma Tẹ̀jídíní. Aláwọ̀ jàre pẹ́ta ní àwọn alájà wa méjèèjì tí wọ́n jẹ́ ìyàwó Alájì wa Abdulrazak Disensi. Mo kí yín wípé ẹ kú àdúrótì, ẹ sì kú palẹ̀ mọ́ èrè ọlá kalẹ̀. Wara'a kulli rajulin azim imra'atun azima. The end of successful man, there will be a woman. Gbogbo oríire tí ọkùnrin bá ṣe láyé, ìyàwó rẹ̀ lójú orí ṣe. Kódà bí yẹn bá jẹ́ àfáà àti wo láwùl mahfuz, tọ́lọ́run bá ní ọ́rà dánwò lára ìyàwó, ìjẹ́ àfáà rẹ̀ àti jẹ́ wòlíì rẹ̀, ó ṣe é ṣe kọ́ má dìtẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ fẹ́ ọkọ, ẹ jẹ́ kí ìgbésí ayé ọkọ yín ó dàrú, ẹ máa ṣẹ́ tọkọ yín ṣe, ẹ sì dúró tì wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́. Àwọn ọmọ tẹ́yìn náà bí, Ọlọ́run ó jókòó tí wọ́n ju tọkọ yín lọ. Alibarikola anna Muhammad. Gbogbo èèyàn tí ń bẹ ń bí pátá náà ni mo fi kíkì mi lọ́dọ̀ wọn. Alhaji wa Abdulrazak Disensi, ẹ rí báyìí, ẹ̀rọ ju ilẹ̀ àbọ̀ ẹ̀rọ ju ẹ̀ báyìí. Ìyá tó bí yín lẹ́ dúpẹ́ fún, òun ló ṣiṣẹ́ yìí kalẹ̀. Àwọn ànábì Ọlọ́run, àpèjúwe ń bẹ lára wọn. Ṣé báwọn kan ara jà bú kalẹ̀ lára àwọn ànábì Ọlọ́run lánàá, tọ́jà àwọn padà wá padà sírí àwọn ọmọ. Ìgbà tí ànábì wa Núhù alayhi salatu wa salam, qala Nuhu ya bunayya irkab ma'ana, bismillahir Rahmanir rahim, wala takunanna minal gariqin, qala dhahawi ila jabalin ya'simuni minal ma', qala la 'azima al-yawm min amri Allahi illa man Rahima. Ẹ̀bá ń kí.
بينهما الموج وكان من المغرقين.
Ìgbà tí ó yá tí Ànábì Núhù fẹ́ kó àwọn àjọ ẹ̀ kúrò nínú ìlú, tọ́lọ́run ni ó kó wọn sí inú ọkọ̀ ojú omi.
Àwọn tó bá tẹ̀lé ọ nìkan ní ó là, àwọn tí ó bá tẹ̀lé ọ̀hún ní là. Núhù wá kó wọn sínú ọkọ̀ ojú omi náà. Ọmọ rẹ̀ wá ń bẹ lọ́kankan ibi ó dúró sí, gbogbo èèyàn ti pé sínú ọkọ̀. Tí Núhù fẹ́ rescue wọn kú nínú ìlú tọ́rọ́ lọ ní òun fẹ́ pa ìlú rẹ̀ rẹ́ pẹ̀lú omi 25. Ó wá wo ọmọ rẹ̀. Fanada Nuhun bunahu wa kana bi ma'asilin. Nuhu wá pé ọmọ rẹ̀ lọ́kankan, wa kana bí ma'asilin. Ọmọ rẹ̀ wà ń bí ọta kété, ń wo bàbá rẹ̀ tí bàbá rẹ̀ ń wọnú ọkọ̀. Ń sì ń wo àwọn àjọ bàbá rẹ̀ tí wọ́n ń wọnú ọkọ̀. Ọmọ tí Nuhu wá bí, ó wá ta kété, ó dúró lọ́kankan. Bàbá wa pe ọmọ rẹ̀ wípé, ya bunayya, ìwọ ọmọ mi, irkab ma'ana. Ó sì wá máa wá wọnú ọkọ̀ ọ̀la yìí, gbogbo ń kálukú ti wọlé, ìwọ ní ń dúró de.
ولا تكن مع الكافرين.
Ẹwọ̀n nǹkan, la takun ma'al kafirin. Tẹ́ bá wú àyà yìí, àbá wa Zarumi, ètùmọ̀ tó fi ní la takun ma'al kafirin náà ni wípé Ànábì Nuhu ọmọ wípé ọmọ àwọn ò sínú fáǹsì wọn. Nuhu ọmọ pọ́mọ àwọn èyí ṣe fọ́lọ́wàsì wọn, torí wípé ń fọ́lò bàbá rẹ̀ lójú, àmọ́ tó bá dẹ́yìn òun àti ìyá rẹ̀ ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe fún bàbá. Ìyá ní sọ fọ́mọ kí bàbá rẹ̀ ṣe èèyàn má tẹ̀lé o, irọ́ ní ń pa fáyé o. Àmọ́ mo ò tó bẹ̀ kọ́ má tẹ̀lé bàbá rẹ̀ ní ojú. Òun ni Núhù ò fi lè mọ̀ wípé ó ṣe jẹ́ ànábì Ọlọ́run tó kọ̀ mọ̀ pé nù kèfèrí lọ́mọ àwọn wà. Ó rò pé nínú fọ́lọ́wàsì òun lọ́wà, òun lọ́jọ́ challenge Ọlọ́run. La takun minal kafirin. Má wà nínú àwọn kèfèrí.
قال سآوي إلى جبل.
Sáwí ila jabalin. Ẹwọ nǹkan. Ọmọ rẹ̀ Kànáánù, ẹ̀dàkọ̀ ẹjá àwọn ẹ̀yà orí mi àfá súnmọ́ ẹ̀ kí wọ́n máa rátáyé sí. Ọ̀rẹ́ ọkọ wọn nù ní.
Subhanallah.
Ajíwá dísẹ́nsì, nǹkan kan ní sí. Ní Kànáánù bá wípé sàáwí ila jabalin. Ẹwọ nǹkan, sẹ́mà wípé òkè ẹyọ kan náà lókè ni. Lọ́dọ̀ àwọn àfá ń kéwú tí wọ́n bá lo jabalin nákírà fún nǹkan tó jẹ́ márífà. Sẹ́mà pé jábàlù làwọn olókẹ̀kẹ́ yìí, márífà ni a máa. Wọ́n wá lo ọ̀nà fún àwọn àfá ń kéwú wípé nǹkan yẹn ò jámọ́ nǹkan kan nù. Ló jẹ́ kó lo jábàlì, Ọlọ́run ló tì í sí lẹ́nu pé kó lo jábàlì. Ẹ̀ ń sá lọ òkè nì, òkè òun ní lọ, wọ bàbá mi máa lọ ń tiẹ̀ nǹkan kan ní sèwú.
يعصمني
Minal ma. Omi tẹ́ ẹni ń bọ̀ wá tẹ́ ń sọ fáyé pé ń bọ̀ òun sẹ́rẹ́ yóò kejì mọ́ wa wọn ò bí yálà ya omi òun da kókó kiri.
قال لا عاصم اليوم من أمر الله.
Torókè yẹn ga. Ànábì Nuhu ní wọ́n máa mi à, èmi máa ń tí ó ṣẹlẹ̀, làásìmọ̀lìyàwó. Kò sí ẹnìkan tó lè ráàbò lónìí inú àṣẹ ìyà tọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀ yìí. Àfẹni tọ́lọ́run bá ṣàánú, ẹni tí ó sì ṣàánú lẹ́ni ọba wọnú ọkọ̀ yìí. Bí àwọn tí ó là náà ni.
بينهما الموج.
Wàhálà bainahum al-mawju wa kana minal kafirin. Hala bainahum al-mawj. Ànábì Nuhu sì ń lọ, ọkọ̀ ti gbéra ti ń lọ. Ìsì ń pe ọmọ rẹ̀, ọmọ ní dádì ẹ má worry, don't worry. I will be happy. I am safe here. Ó ní mo am fine, mo safe fún yà ẹ má worry, ẹ sá fi mí lẹ̀. Hala bainahum al-mawj. Ìgbì omi hun, ìgbì omi. Ó wá padà gáìdì Nuhu àtọmọ, kò jẹ́ wọn ríra wọn mọ́.
فكان من المغرقين.
Nígbà tó mi dé lọ mi bá wọ ọmọ Ànábì Nuhu lọ. Máa sọ àbá.
وقيل يا أرض ابلعي ماءك.
Wọ́n gbọ́ ohùn yí pé ìwọ ọlẹ̀ ọya máa ti omi jáde wàyà sàmáhà.
ويا سماء أقلعي.
Ọ̀ wàkílá ìyá àrídùbùlá ìmà ákì. Nígbà wọn débi tí wọ́n lọ, ni wọ́n gbọ́ ohùn wípé ìwọ omi fa ìwọ ilẹ̀ fa omi mu. Wàyà sàmáhà kìláì. Ìwọ sánmà, ìwọ náà stọ́pù omi má rọ̀ mọ́. Ìwọ ọlẹ̀ omi tó ti wà mímẹ̀ tẹ́lẹ̀ fa mu.
وقيض
Wàgídọ̀lmà omi bá gbé.
وقضي الأمر.
Wákùdíyàlà amúrù lábá pa gbogbo òyọnú rẹ̀.
واستوت على الجودي.
Ọkọ̀ yẹn wá lọ forí gúnlẹ̀ síbi òkè Jùdí ìbẹ̀rẹ̀.
وقيل بعدا
Lẹ́lẹ́ka ọ́.
الظالمين.
Ẹ̀hẹ́, ǹsọ́ àbá.
ونادى نوح ربه.
Tẹ́nígbà tí inú wa sèfù tán tó là tán, tó di wípé gbogbo ń kálukú sọ̀kalẹ̀, ó wá dájòkó lábẹ́ igi.
Ìwọ̀n ń ronú ọmọ rẹ̀ tó fẹ́ràn jù, òun ni Kànáà. Ó fẹ́ràn rẹ̀ púpọ̀, ó wá ń ronú rẹ̀ pé ah, sọmọ àwọn ti wá lọ náà ni. Ó wá blame Ọlọ́run, ó challenge Ọlọ́run. Ìwọ̀n ń pè yá Ìwọ Ọlọ́run ọba mi.
Rabbi. Inna buni.
Ìnàbùní mi ní àhàlí, ọmọ mi Kànáánù tó parẹ́ yìí, mi ní àhàlí, inú ara lé mi ló wà, inú fọ́lọ́wànsì mi ló wà, inú àwọn tí ń tẹ̀lé mi ló wà. Ìwọ Ọlọ́run, kí ló dé tó pa fọ́lọ́wà rẹ̀? Èyí sì tó pọ̀ máa rí rẹ fún mi, ọmọ rí ní pín nǹkan rẹ̀. Wà inna wa'adaka laha. Àdéhùn tó ti ṣe ń jò ní ni wípé gbogbo àwọn tó bá tẹ̀lé mi nìkan ní ọ̀la. Èyí ṣe tó tún wá jẹ́ kọ́ máa mi ó bó mi lọ.
Wa anta
Arhamar rahimi. Ebi wọ Ọlọ́run náà lọ́ba tí kẹ́ni tí ṣàánú ẹni, èyí ṣe tó ṣàánú ọmọ mi.
Qala ya Nuhu.
Ẹ̀hẹ́n. Challenge Tinubu challenge Ọlọ́run, ó bí Ọlọ́run nú. Àmọ́ tí òjò Ọlọ́run ó bínú sí ni wípé kò mọ̀ ní, kò sẹ́nìkan tó lè mọ ọmọ rí nú ọmọ rẹ̀. Ẹnìkan ò sì lè mọ obìnrin nú obìnrin rẹ̀. Ó dijọ́ tí irú ń tó ṣẹlẹ̀ sí Alhaji Sísẹ́ǹsì yìí, irú situation tẹ́ wà yìí, irú position tẹ́ wà yìí, ìjọ náà lèèyàn tó mọ bí ìyá tí ó bí ẹni òun ti rí sọ́kọ rẹ̀. Ìjọ tó ọmọ bá ti dèèyàn lẹ́tọ̀ọ́ mọ bí ìyá òun ti rí. Obìnrin ò lè bí ọmọ márùn kó bí mẹ́fà, kò sínú àṣà Ọlọ́run. Kóbìnrin bímọ márùn kó bí mẹ́fà, kọ́kọ́ ọmọ ìyànjú, kò sínú àṣà Ọlọ́run. Tó bá ti kórí bẹ́ẹ̀, ẹni òun ti ní ó ní gbèsè kan tó jẹ Ọlọ́run. Ọlọ́run ó sì gba gbèsè. Ọlọ́run ní ẹ̀sẹ̀ ń sọ fún Núhù wípé innahu, ọmọ rẹ tí mo parẹ́, tó ń bínú pé mo ṣe parẹ́ yìí, tó ń pè ní followers rẹ, laysa min ahlika, kò sínú follower rẹ̀. Ẹ̀wọ̀n nǹkan gẹ́yìrù sọ̀lẹ̀. Ọlọ́run wá sọ pé ọmọ Núhù kọ́ ẹwọ nǹkan, ẹwọ qualification tó bad qualification tọ́lọ́run fi qualify yẹ. Ọlọ́run wá sọ pé innahu amila gayra salihi. Ọwọ́ ní innahu sọ̀rọ̀ ọmọ tí wọ́n ń pè ní ọmọ rẹ̀ ń tá a bá ní kò farabalẹ̀, tá a bá ní kò ṣiṣẹ́ rí, o tó lè understand wa, ó rò pé Ọlọ́run tó ṣàbòsí ni. Ọlọ́run ní òun gan ní sẹ́ẹ̀bú.
Innahu amalun ghayru
Amalun gayru salihi. Àkùn sí pé àgbọ̀dọ̀ sọ pé ọmọ rẹ̀ iṣẹ́ ẹbú ló ṣe, ó lè máa jà wá níyàn. Òun gan ní iṣẹ́ ẹbú tí àwọn èèyàn máa ń ṣe. Ọ gbọ́dọ̀ tún béèrè nǹkan kan lọ́wọ́ mi mọ́ bí mo ti pa. Kí n má wàá dá sẹ̀ríà fún wọn náà. Ni ó bá tọrọ àforíjì wípé à, níjọ́ tọmọ mi ti ń tẹ̀lé mi mà pé kì í sọmọ mi. Ń bẹ nínú obìnrin tí ń bẹ pẹ̀lú ọkọ rẹ̀ tí èsì ìyàwó ẹ̀ o. Gbogbo ọ̀nà tọkọ rẹ̀ ó fi ṣubú ní ọmọ wa. Ìyá ẹ̀yà méjèèjì, ọjà ló délẹ̀ yìí o. Bọ́jà àwọn ò sí ní parẹ́ òkú sọ́wọ́ yìí o.
Hayyakumullah.
Ẹ̀yin méjì ní lárí báyìí. Àmọ́ yìí tí ń bọ̀. Bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ́, ẹ̀yin méjèèjì wọn ẹ sá múra yín lọ́wọ́ báwọn dáadáa. Gbogbo bẹ́ẹ̀ ti ran ájìdí sẹ́ǹsì lọ́wọ́, bàbá yìí bí ọjọ́ èrè rẹ̀ dé yìí kò sí tó kù fún ìdùnnú lókù tí ó fi lò ó. Ẹ má jẹ́ olúbànújẹ́ ẹjọ́ kan o. Obìnrin, gbogbo obìnrin yóò wù láyé tí bá ń torí owú tí wọ́n fi ń lọ lè sàsọ́kọ. Ọkọ Ọlọ́run lọ́mọ iye tọkùnrin míì ti jẹ. Ilé ìbílẹ̀ yìí bá ti ń fún un ní bọ́mbà tó bọ́mbà, tọ̀hún náà máa fún ìyá yìí. Wọ́n máa wá gbé fún un. Bí wọ́n bá ti ń jẹ ilé yìí, yọ́ máa jẹ lọ́dọ̀ yìí. Bílẹ̀ yìí bá ti ń fà ní tọ̀hún náà, òun kan wá ní rójútu ayé ara rẹ̀ má. Ààrí ọwọ́ aburú yín lára Alájì Dísẹ́ǹsì. Òun ló jẹ́ ẹ́ Physically and ààrí aburú yín lára wa.
Physically and spiritually. Alhamdulillah.
Torí bàbá yìí, àmì Ọlọ́run kan ni. Ibi tó wu Ọlọ́run kó gbé ọ̀rọ̀ Alájì Dísẹ́ǹsì gbà, òun náà ni ọ̀rọ̀ onímọ́tò. Tó bá já sí wípé ojú ọ̀nà já àfà ni, inú àgbà àfà ni bàbá yìí wà láyé. Torí gbogbo ìgbésí ayé bàbá yìí tọ́lọ́run ni. Olówó, ọkọ̀ mọ́sálásí, ó fi ìmáàmù síbẹ̀ kó máa kírun. Ọkọ̀ lè kéwú, ìmáàmù dà, tọ́ bàbá ìmáàmù náà ni. Àbí tí wọn ọkọ̀ lè kéwú ni, ọkọ̀ lè kéwú. Wọ́n wá ń ṣe tọ́lọ́run ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Wọ́n tún kọ́lé fàáfàá náà pé ìmáàmù máa gbé bẹ́ẹ̀. Kíní yẹ jẹ́ ó ṣe dáadáa ọkùnrin yìí. Kíní yóò ṣe dáadáa, ẹ̀ gbádùn ẹ̀ rárá. Irú tẹ́ ẹ wá ṣe yìí, odidi iṣẹ́ tọ́lọ̀ ń gbé ráwọn àfáà, òun lẹ̀yin ń jẹ́ lọ́fẹ̀ẹ́ yìí. Ẹ wá jí sí ọ̀hún tán, ẹ wá lè rántí, ẹ retí nǹkan kan lọ́dọ̀ ẹnìkan àfọ̀dọ̀ Ọlọ́run nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn ní àyín, pàtì kan ní ti àwọn ọmọ àti tàwọn ìyàwó.
Irú ọjọ́ òní làṣírí máa tú. Bó o bá ṣe é dáa, bó o ṣe dáa, bó o ṣe dáa, ọ̀la ó sọ. Bó o ṣe dáa, ọ̀la ó sọ. Wọn ló nílùú kan ní máa lùlù bẹ́ẹ̀. Níjọ́ wọn àná. Ẹ ń gbọ́ wá rí bẹ́ẹ̀. Ìyá tó bí àwọn àfọ́n wákà lánàá. Wọn ní lágbájá, bóyá dòdó wákà ní kọ́ ni àbí nǹkan. Wọn ní lágbájá rajà lọ́wọ́ Ọlọ́run, ó tún san owó ẹ̀ fún.
Owó ẹ̀fún.
Ntọ́ fẹ́ ni ó ṣe ìkọ́dàbò sí má.
Ètò òfẹ́ ni yóò ṣe kó dábò sí máa.
Ìyá tó bí ọ̀rajà lọ́wọ́ Ọlọ́run, ó tún san owó ẹ̀. Ẹlòmíì rajà àwìn lọ́dọ̀ Ọlọ́run. Tọ́ba wa kú tán, Ọlọ́run wá gba gbèsè ẹ̀ lára wọn. Ìyá tó bí ẹ̀yin, ìyá ló sùn yà yìí. Ọ̀rajà lọ́dọ̀ Ọlọ́run, ó sì sanwó, ó jẹ́ gbèsè. Ntọ́fẹ́ lọ láṣẹ nígbà tán sí má.
Ìtàn fẹ́ lọ láṣẹ nígbà tán sí máa.
Bí ìyá wa tó bí yín bá tiẹ̀ rí oore yín tó sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ kò rí débi tó dé yìí. Nígbà tí ìyá wọn kú tán, ó tó pọ̀ sí. Bí ìyá tó bí ẹlòmíì bá kú ń jọ̀hún làgbà kò bá ọmọ, torí ìyá lọ́lọ́ lè wo ẹgbẹ́ fọ́mọ. Inú tó sì fi kalẹ̀ ni wípé ẹ sáàjì ó lò bóun bá fi lọ tán, nítorí bá wù yẹn sí. Èyí tí ń ṣẹlẹ̀ sí ìjà máa wípé ìyá yín ò fi èrú gbàbùkún, kọ̀ wẹ́gbẹ́kẹ́gbẹ́ tó ju ẹgbẹ́ tẹ̀sùbá náà lọ. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ àbá wa tẹ̀jírí nínú ìyá wa, Allahu akbar. Alhamdu khayrun minar rahmani awjabahu.
Alhamdu khairun.
Èyí tó kù fún yín, Aláàjì wa Abdulrasaq Dísẹ́ǹsì, èyí tó kù fún yín ni kẹ́ ẹ máa dúpẹ́. Torí pé ọpẹ́ tá a wí yìí, khayrun minar Rahman. Tó bá ń wí pé kí ni Ọlọ́run fẹ́ràn jù láyé, ọpẹ́ ni. Ìyàtọ̀ tí ń bẹ láàrin alhamdu àti àṣukùrù. Alhamdu ọ̀tọ̀, àṣukùrù ọ̀tọ̀. Wọ́n pe hamdalillah wà ṣukuran lillah. Níjọ́ tẹ́ bá ti rí Alhamdulillah, alhamdu ló generalize oore àtàbúrú. Níjọ́ tó orí bá dé, Alhamdulillah. Níjọ́ tá aburú bá dé, Alhamdulillah. A sì gbọ́dọ̀ má dù wọ́n lọ́n bá burú sí èèyàn tó bá dúpẹ́, ó tún jìyà.
Alhamdu khairun.
Àmọ́ àṣukùrù, tó bá pé ṣukuran lillah, ibi oore nìkan là á ti rí. Ọ̀dọ̀ yìí nìkan ẹ̀ lérí bí èèyàn bá ti kú, wọ́n ṣe amúdáwà ṣukura. Alhamdu nìkan lẹ́gbọ̀n mẹ́. Àmọ́ tó bá ti di amúdáwà ṣukura síra àwọn àjàrà ta oore lọ́sẹ̀lẹ̀ ń bẹ̀rẹ̀. Méjèèjì lẹ gbọ́dọ̀ máa ṣe lọ́jọ́ òní, ẹ ṣe hamdan, ẹ sì ṣe ṣukura.
Min ar-Rahmani awjabahu.
Ọlọ́run ló ṣe é lẹ́tọ̀ọ́ ká dúpẹ́.
Haqqan.
Hakon, òdodo lẹ gbọ́dọ̀ dúpẹ́ o.
Wa sidqan.
Túláàsì lẹ gbọ́dọ̀ dúpẹ́ fún Ọlọ́run.
Ala al-a'rabi wal ajami.
Àtẹ̀yìn àtàlẹ̀jànú gbogbo ẹ̀ lọ́lọ́run ní ó dúpẹ́, àti Lárúbáwá àtàláwọ̀ dúdú. Ká máa sílé housewarming, ká wá ṣàdúà báyìí. Tá a bá ṣàdúà tán, ká tún pe ẹni tí ó kọrin fún wa. Ká pè jẹ, ká pè mu, ká kọrin. Bẹ́ẹ̀ bá kó mi ẹ̀ tún lọ́nà hall. Gbogbo ẹ̀ kò sáburú kankan mbẹ̀. Bí èèyàn bá ń sọ fún wa ńlẹ̀ àwọn Yorùbá wa, tẹ́ rí àwọn àfáà wa lẹ̀ Yorùbá yìí, wọ́n kó wa sínú àgbò púpọ̀. Gbogbo nǹkan ni wọ́n ní ọ̀dà. Àmọ́ nísìn ojú ayé ti wá là, social media ti wà. Gbogbo tí wọ́n ń pè ọ̀dà àwọn ni wọ́n ń ṣe ń Saudi. Olórin kan wá gbé wá Saudi ń jò ní obìnrin ni, oní hip hop ni. Kọ́dà kò wé scarf, kò wé scarf, kò wé nǹkan fi nǹkan kan lérí. Ó sì wọ Saudi wá ìlú Islam. Ó sì wọ bẹ̀ wá, gbogbo ọmọ alárúbáwá sì lọ lè dún wájú rẹ̀, yóò sì ń kọrin fún wa. Àkọ́kọ́ ni pé obìnrin ni, ẹlẹ́ẹ̀kejì kìí ṣe mùsùlùmí, ẹlẹ́ẹ̀kẹta kò wérí. Ṣebí pàtí náà kọ́ wọ́n ṣe lọ́wọ́n àbí? Wọ́n jó pàtí, gbogbo àwọn alárúbáwá náà mì. Ẹ̀ tọ́wá dáa kéèyàn máa bẹ láyé kó máa gbé gbèsè ayé ẹni tí ń bẹ lẹ́wọ̀n. Ẹni inú rẹ̀ bá dùn gbọ́dọ̀ fi dùnú hàn sáyé pé nùn dùn. Tẹ́rọ àwọn tí wọ́n ń kọ̀ndẹ́mù wípé ha eléyìí sún, eléyìí kúfùrù, eléyìí ọ̀dá, anabisasálá kọ̀wọ́nú súnà, kọ̀wọ́nú gbá, kọ̀wọ́nú àwo. Ẹ̀ àwọn ń rówó ń bì kan tí wọ́n ń sọ fún wọn pé ntẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ kọjá ní tí wọ́n fún lówó máa fún ẹlòmíì náà lówó yà yín náà, òun náà jáde lórí mídíà lọ́la, yóò kọ̀ndẹ́mù kan wá débi 5 million pé máa sọ pé kákúnlẹ̀ ọ̀dà, máa lásàlátù ọ̀dà, ìwọ́sá máa wí bẹ́ẹ̀. Àmọ́ wípé Ọlọ́run kọ kí èèyàn ó dúpẹ́, ó sì kọ kéèyàn ó pe àpèjẹ. Kọ́dà Ọlọ́run ò kọ kéèyàn ojú.
Kọ́dà kọ̀kọ́ kakọrin ẹnu wípé ogun tá a bá ṣe dé, ká má jẹ́ ọkọjá òfin tọ́lọ́hun filẹ̀, ká má ṣe ní ṣe ìbàjẹ́ tọ́lọ́hun fi wá rí eléyìí gẹ́gẹ́ bí wípé ayọ̀ ni kì í sọ pé ọpẹ́ lèyí tẹ̀ ń dùn yìí níṣe kì í sayọ̀ lẹ́yìn o.
الحمد خير من الرحمن أوجبه.
Ọya ọya àfáà.
حقا وصدقا على الأعراب ولا جميع.
Lìdá.
لذا مدنا على إنام انتشرت. عليك بسيابا كان ذا
Sálájì dísẹ́ǹsì gbó kọra báyìí.
عليك بسيابا.
Lìdá àmìdínà.
لذا
Torí ẹ̀ lábí ń bá yín dúpẹ́.
على إنام
Aláìní àmì ìntàṣàrà kìí lẹ́yìn nìkan lórí tọ́lọ́run ṣe fún yín. Oore yín pọ̀ káàkiri, Ọlọ́run tó wá ṣe yín ní ẹrú tó mọ ọrẹ, ẹ máa tọrẹ púpọ̀. Ọba yẹ pọ̀ rẹ̀ ń ta yín náà lọ́lọ́run fi ń ṣe báyìí fún yín, Ọlọ́run má jẹ́ lè filẹ̀.
آمين.
Aláàjì dísẹ́ǹsì, Aláàjì Abdulrazak dẹ́nsì, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú tọ́lọ́run ṣe fún yín.
عليك ديسنسي.
Naam.
يا من كان ذا النعم.
Ya man kana sanni'am, ẹ̀yin tọ́lọ́run kẹ́ tó báyìí. Bẹ́ẹ̀ bá wo ilé yìí, ọmọ wípé kìí ṣe ń téèyàn adájọ́ ọkọ́. Kìí sọ̀rọ̀ ọmọ kájọ. Ní bá tún kájọ lọ́dún tí ń bọ̀ yín tó ń dá sílé mi. Ẹ bá ń kájọ yẹ dákun, wọ́n fẹ́ dá sílé mi ní. Irú tọ́lọ̀ ń ṣe bálájì dísẹ́ǹsì yìí kọjá arú èyí hùn. Orí ńlá lọ́lọ́run ṣe fún yín. Tó bá wá rí bẹ́ẹ̀, ìran èèyàn tí ń bẹ, Ọlọ́run dá àwọn ẹ̀dá kan. Chairman wa, Alhaji wa Miftah Mọ́tọ̀, Ọlọ́run pẹ̀lú yín jù báyìí lọ. Chairman Lagos State inú nǹkan kan ò, vice chairman Lagos State nǹkan kan ò ní ṣe yín. Ẹkùnrin náà, ẹkún wọn láyè tí wọ́n jòkó. Ẹ dákẹ́ bá ń fún wọn láyè tí wọ́n jòkó lẹ̀. Ẹ̀hẹ́n. Ẹgbẹ́ àga kan wá bá jìdí sẹ́ǹsì yà yìí. Yọ̀dà fún ọ. Ẹ jòkó báyìí wájú mi kí n máa wò yín báyìí. Ẹ̀hẹ́n. Àlẹ́yìnká dísẹ́ǹsì. Ìran tí Ọlọ́run dá àwọn èèyàn mufaddal. Ìzá mala àti káfùláhìm minal gina.
إذا مطلعت كف اللئيم من الغنى.
Alájí wa vice chairman.
تمايل.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá dẹ́kun, ẹ máa kí ọ̀gá gbogbo wa, Alájí wa Sego, Mustapha Sego, ẹni rí ni láti ọjọ́ tó ti pẹ́ ní ti tọrẹ ọrẹ ń ta tọ́pọ̀ lọ́lọ́run fi ní ó débi ó dé.
إذا مطلعت
Àtẹ̀yìn àtàwọn àti gbogbo yín pátá, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú.
من الغنى.
Ìdámtà àlà àti káfùláhìm.
من الغنى.
Farabalẹ̀, ẹni táwọn bá bá rẹ̀ ọ̀jẹ́ nǹkan kan rí, ẹni tí wọ́n jẹ́ èèyàn lé wọn, wọ́n jẹ́ nǹkan kan fámìlì wọn. Òun náà ló pilẹ̀ jẹ́ èèyàn nínú fámìlì wọn, wọ́n jẹ́ èèyàn lé wọn tẹ́lẹ̀. Wọ́n èlógo fámìlì wọn, akàtà ògo fún ni. Bóyá òyìn rágbára kan ọlọ́ngàn ni ó fara yí ògo, ẹlòmíì fara yí ògo ni kì í jẹ́ kó mi ògo.
إذا مطلعت كف
Ẹni Ọlọ́run bá wá ní wọn ọ̀jẹ́ nǹkan kan lé wọn rí. Ọmọ yẹ̀yẹ́ ni tẹ́nìkan òbí níjọ́ tọ́wọ́ rẹ̀ bá wá tẹ owó tó bá lọ́lá tá a gbé sípò ọ̀la tàmáyàlà ìjábà. Yọ́ máa wá rí gbogbo èèyàn bí ìgbà tí wọn ò sí.
وقال أنا أنا.
Ní ọdún ẹ̀dàkùn torí Ọlọ́run, ẹnìkan má ṣàròyé. Lọ́dún bíi 7 nísìn, alọ́mọ olódì kan, wọ́n wá pe olówó yẹn, olówó ni olówó gan. Wọ́n wá pe pé kó wá donate fún Ọlọ́run, kí ló fún mọ́sálásí. Ó wá dìde. Àfáà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn wọ́n ń kì í, wọ́n ń yìn, wọ́n ń sá, àfáà ń sá, ẹ máa wá àfáà bá fẹ́ gbowó lọ́wọ́ yín, àbí ká yìn yín dáadáa. Torí owó irun mú lowó kò ṣeé fà. Àwọn kan ní irun mú ṣeé fà, wọ́n lẹ́yìn ojú ni tí ò ṣe yọ.
Insha Allah.
Àti gbowó lọ́wọ́ yẹn kò yí sí. Ìkẹyọ̀ kan tó lè gbowó lọ́wọ́ èèyàn náà ni kọ́ máa kọ orin kì í. Torí pé orin nírọ́wọ́ àkàntọ́ ya wèrè. Bó orin máa lọ lè wọnú ọpọlọ yín máa dà láàkà ìlú ni.
تمايل إجابة وقال أنا أنا.
Kọ́sìm, ó dìde olówó ni. Ọ ní ẹ ọ̀nà àsàlá kò rí sálámà òun gan sa, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wabarakatuh.
Ọsà wí, má a wàbára tú ọmọ ọmọ lọ́tún lọ nǹkan sí. Má má hàn má.
Ọwá lẹ́yìn àfà, ó ní tẹ́ ẹ bá fẹ́ gbowó lọ́wọ́ wa, ó ní kò ní ìdí kẹ́ ẹ máa fún wa, ẹni ká fún yín lówó. So àmọ́ kẹ́ ẹ máa kí wá, kẹ́ ẹ máa fọ́nbù pé nǹkan kan lè kíní kan ẹ lè ṣe ọgbà kíní kan. Wọ́n sàn bẹ̀rẹ̀ sí sọ kátàkátà. Ọwá sọ̀rọ̀ wa ní mi fún yín ní 1 million. Bàbá kan wá ń bẹ lẹ́yìn, àgbẹ̀ ni. Àgbẹ̀, aṣọ tó wọ̀ kò lè wọrú ìjòkó yìí kẹ́ ẹ má lè jáde. Pé à ń pè yín, ẹ̀yìn lójòkó, ọkàn jáde ni. Àṣàlátù fún sí ọlọ́.
Sallallahu alaihi wasallam.
Ni mo kí alájí wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní àwọn àfọ́ òṣèré rí fín. Kí la ní, owó wo la ní, kí la jẹ́? Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ẹ má máa sọ̀rọ̀ ẹ̀ má. Lórí gbogbo àwọn tó jòkó lẹ̀ yìí, ọ́fíìsì Ọlọ́run ni wọ́n wà. Á ń kámilá, ọ̀rẹ́ ẹ̀hún lòún sìn wá. Àmọ́ gbogbo wọn ti ń ṣe yọ́bọ̀yọ̀bọ̀ látàárọ̀ òun, wọ́n ká òun la, ó ní pẹ̀lú òkú Ọlọ́run tó bá dọ̀la, ó ní é fún wa mílíọ̀nù 5.
Allahu akbar.
Ojú ìjòkó sì dàrú. Ah! Ó kálukú wa, wọ́n wá, àbá ẹ̀dàkùn, àbí 5 5 naira, àbí thousand márùn lẹ́pẹ́, ó ní mílíọ̀nù 5. Àbí mílíọ̀nù kan ni bàbá yìí wílẹ̀ kan ní, é fún yín márùn rẹ̀. Bàbá olówó yìí, ó wá jáde, ó wá bẹ̀bẹ̀ pé káwọn èèyàn má bínú. Ó láwọn àáfàá, ó ní wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn. Ó lóde tóun wá yìí, ó ní àáfàá yẹn ò sọ pé òun ó jẹ alága. Ọkà lóun fẹ́ ṣe mọ̀lúdì, òun sì fẹ́ kẹ́ wá. Ó ní bẹ́ẹ̀ tí wọ́n á yín òun tẹ́ ń ṣe gbogbo ẹ̀ lòun gbà, kí ni ṣe fẹ́ fún un láti pé kó òun ó ṣe tí òun ò ní ṣe. Àmọ́ òun tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ má bínú. Òun náà fi 2 million sí, tí ẹ wá jẹ́ 3 million. Bàbá kan wá jókòó, bàbá wa ní owó òun ti kọjá. Bàbá kàfà ni. Kì í gbọ́dọ̀ fi wọ́n wé yín o, torí tí wọ́n ṣe ni. Àmọ́ sàjòkó ẹ̀, bàbá yẹn wọ́n ní ẹdówó ẹ̀ padà àti ìtàkọ́kọ́, owó tó o fẹ́ fi lé wọn ọ̀bá mọ́. Mo ti sọ fọ́lọ́ nǹkan yẹn ju ìgbésí ayé rẹ̀. Bàbá wọn sọ, ó ní mo ti sọ fọ́lọ́, ó ní níbi tèmi wà ló ń pè ọ́ sáàbà. Ó ní òde tóun wà yìí, òun ti lọ òde nísìnyí ọtọ́dún 5, òun yìí jáde nínú ilé, ọmọ yìí tó ọmọ lọ́dọ̀ wọn lójú wọn wá. Òun wá jòkólẹ̀ ọ́dọ̀ tí àwọn èèyàn wá dọ̀tí òun. Ó ní mo ti sọ fọ́lọ́run, kò sì ní yí padà. Gbogbo kó wá wá ń bẹ̀ẹ̀bẹ̀. Bàbá yìí sì rèé, èmi ti pàdé wọn lóde nílẹ̀ kan rí. Kò tí yé wa wọn mọ̀ pé àwọn tó wọ́n sọ̀rọ̀ kọlù ni. Wọ́n wá lè bá bàbá pé àkàrà fún un la. Yá. Wọ́n ní mo fi ń dásà láti bẹ̀yìn. Mo ní mo fi kòǹgórí kàràtú bẹ̀yìn. Mo fà má dùn ọmọ yẹn mọ́ bẹ̀yìn. Mo fi bígọ́ rẹ̀ bẹ̀yìn. Mo fi kókóró bẹ̀yìn. Àwọn èèkàn yìí wọ́n ń dákọ̀ àwọn èèkàn èèkàn. Bàbá yìí wá ní, "Ah!" Ó wá ṣe báyìí. Ó ní, "Ah!" Ó ní mo ti yanjú ẹ̀. Ó ní oṣù 6 ni ó ní kò ní jẹ́ nǹkan kan mọ́ láyé. Nígbà wá yá, tẹ́bẹ̀ yìí wá pọ̀, àwọn àfáà kan náà nísàlẹ̀ ọjà gbọ́rọ̀ mẹ́rin, àwọn náà wà ńbẹ̀. Gbogbo wọn sàn bẹ bàbá, ọtọ́dún 7. Bàbá yìí wá ní, "Ah, ah!" Ọ̀dà, ó lè pa àgbò 11 síwájú ìtàlé rẹ̀. Kó wá pín àgbò 11 ní. Kó wá sọ fọ́lọ́run wípé kó dá ọlá padà. Wọ́n bá ti lè ṣe, ó ní pẹ̀lú ògùn Ọlọ́run ó sì. Ó ní èló ni àgbò? Bàbá ní kò ní dáa fún ọ. Bàbá ti rí nù, bàbá ní kò ní dáa fún ọ. Èmi ló ń béèrè pé ló lágbo. Mo ní ọmọ àgbò wá fún mi, lè pa síwájú ilé rẹ̀. Láyé rẹ̀, tí wọ́n bá pè ọ́ sí tọ́lọ́run, bọ́ ọ̀bá ní lọ mọ́ lọ. Sọ fún wa kọ́ wa. Àmọ́ tó o bá débẹ̀, tó bá bí ó ní nǹkan pé o fún Ọlọ́run, bọ́ ọ bá tún sọ̀rọ̀ sáwọn àfáà, ọ jẹ kòbókò. Èmi mọ́ sọ bẹ́ẹ̀. Bàbá wọn wá dìde, ó wá kú lójú agbo wa lọlé. Ó wá tó bí ọjọ́ keje, mo wá lè bá bàbá. Mo wá ní akramakumullah, mo ní, "Ah, wọ́n lẹ́ bínú púpọ̀." Ó ní ìbínú Ọlọ́run ló bínú. Ó ní kìí ṣe èmi mo bínú. Ó ní tí n bá bínú ni, ó ní kò ní dijọ́ kejì. Àmọ́ Ọlọ́run ló bínú, tọrọ Ọlọ́run, àwa tá a wà nínú ọ́fíìsì Ọlọ́run ní ń bá wíwò. Gbogbo ntọ́lọ́run bá ṣe fún yàn láyé, kéèyàn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n bá ní kò sí nǹkan kan mọ́, ẹgbẹ̀rún kù. Bọ́lọ́run bá ní kó àsìkí ọ tẹlòmíì lọ́wọ́, kò ní jẹ́ yọ gbádùn. Bẹ́ẹ̀ bá pèsè tọ́lọ́run kò ní dáhùn. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí?
Ọkàn já pé mo rí àmì dáadáa lára ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ́tò. Kọ́dà ẹ máa ṣoore ju àwọn olóṣèlú lọ. Ẹ máa ṣe oore ju olóṣèlú lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti kọ́ mọ́sálásí fún ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ yín ní sponsor àwọn èèyàn o. Ọ̀pọ̀lọpọ̀ yín ní sanwó àwọn opó. Àyíbẹ̀kọ́?
Àwọn olóṣèlú lè ṣe sáà.
Ẹ́ ẹ́ pé wọn ò ṣe, mo ní jù ú lọ ni mo wí. Rísì tí mo fi wí bẹ̀ ni pé Rísì tí mo fi wí bẹ̀ ni pé olóṣèlú tó bá ṣe nǹkan, tólóṣèlú bá ṣe nǹkan, yóò máa retí kí ni ẹni tó ń ṣe nǹkan fún wọn dá padà.
Àwọn ọ̀gá wa o.
Àmẹ́ni tó bá jẹ́ oní bísínẹ́sì tó bá ṣe nǹkan, kò ní retí kí ọ̀dà ńgbẹ̀ bá fún yàn lówó sóńtọ̀ wọn bá yín wa mọ́tò ni, oníbà yín wa mọ́tò bẹ́ẹ̀ bá sì dìbò kíní yín tẹ́ ṣe, kìí ṣe àwa tá à sí lára yín lẹ́ pè. Àmọ́ olóṣèlú máa ń gbé bóun bá ṣe nǹkan fún yàn, bí kìí bá ṣe bàbá Sàràkí nìkan lọ́lọ́run ṣàánú. Bàbá Sàràkí yẹn nìkan ní máa ṣe nǹkan fún yàn tí ò ní retí kóńtọ̀ wọn tẹ̀lé wọn. Bàbá yẹn nìkan Ọlọ́run ṣàánú débẹ̀, yóò ṣoore fún yàn. Kò wá ní ẹnìkan ń bẹ, kò sí ń pàtì bàbá Sàràkí ńgbà bàbá náà ń bẹ láyé.
Ó ṣe bẹ́ẹ̀ o.
Nígbà bàbá Sàràkí ń bẹ láyé.
Ṣé o jagbá?
Sábàmọ́ náà ń ṣe bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Wọ́n jẹ́ ìyàtà kíkẹ́.
Tọ́ ají dísẹ́ǹsì láwọn jẹ́rìí gọ́fúnà wa yìí náà fóun náà wọ́n ṣe bẹ́ẹ̀. Bàbá Sàràkí ṣe dára fẹ́nìkan wá lè sọ fún wípé ẹni yìí lòun ò ní tẹ̀lé yín, bàbá ní kìí ṣe kó lè tẹ̀lé mi, mo ṣe fún mo fẹ́ràn rẹ̀ ni.
Allahu Akbar.
Gbogbo orú àwọn orin báyìí ní kẹ́ ẹ máa ṣe. Ẹ ṣàánú àwọn èèyàn, ẹ bá àwọn èèyàn jẹ, ẹ kún àwọn èèyàn lọ́wọ́, ẹ gbá àwọn èèyàn dìde. Aláàjì wa dísẹ́ǹsì, ẹ máa ṣe dáadáa kún yìí tẹ́ ń ṣe. Inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nísìn ti ìgbàgbé ọ̀rọ̀ gọ́fúnà Abdulrahman Abdulrazak tẹ́ ẹ sọ yìí, ó ṣe orí ńlá kan fún àwa tá ń jẹ́ Markaz, tá a sì lè gbàgbé rẹ̀ tálíkì àmọ́ fìdí.
Insha Allah.
Àmọ́ kìí ṣe àbí kọ́ sí ó ṣe orí ńlá fún wa tá a lè gbàgbé ẹ̀. Ẹ̀hẹ́n, kọ́sìmù náà wá ní òun náà ń dọ́gbọ́n sọ ní sí pé gọ́fúnà tẹ̀wó fún òun náà Mákà.
Àwọn tó ṣètò ẹ̀ náà rí.
Àwọn dà sí bàbá wa yìí?
Kúbé.
Allahu akbar kabira.
Àwọn tó ṣètò ẹ̀ rí.
Ó ní wọ́n tẹ̀wó fún òun náà ní Mákà. Ọlọ́run níjọ́lá gọ́fúnà náà bàjẹ́. Gbogbo ẹ̀yin náà, bàbá tí ń pín owó kórè, Allahu akbar. Ọlọ́run, owó àtowó òṣòwò àtowó opó fún gọ́fúnà, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ń tá a fẹ́ kí àwọn èèyàn máa sínú dáadáa. Mùsùlùmí aláàkì dáadáa, sì láàkì oore púpọ̀, a sì láàkì àánú púpọ̀. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á bá challenge Alájì dísẹ́ǹsì ní ìbá challenge wọn. Ájì Sàrùmí, kí ní challenge wọn fún ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe house warming láyé, ìjẹ́ bí ó ń tọ̀ ń pé só ti ṣe mọ́sálásí warming? Bàbá wa imam, gbogbo àwọn tí máa ṣe house warming láyé, ẹ kọ́kọ́ béèrè pé mùsùlùmí ni ọ́, ìjọ ti ṣe house warming, mọ́sálásí warming? Ẹ́ jẹ́ lọ mọ́sálásí náà, ebi mùdọ́fù wa mùdọ́fù ilé yìí náà ni. Ìjọ ti ṣe ẹni kí ni? Ṣé bàbá wa yìí? Allahu Akbar. Ẹ ti kọ́kọ́ ṣe mosque warming kẹ́ ẹ tó ṣe house warming.
Alhamdulillah.
Èyí ń ni mo rí pé Ọlọ́run kẹ́ yín lóòótọ́. Gbogbo ẹni Ọlọ́run bá kẹ́, tọ́lọ́run ọba jẹ́ nínú kẹrẹ, Ọlọ́run ọ̀kẹ́.
Allahu Akbar.
Ẹ sọ fún tọ̀hún pé ṣe ìtàní lọ́kẹ́. Àbẹ́ni tọ́lọ́run bá ti jẹ́ nínú kẹrẹ, Ọlọ́run ti jẹ́ nínú kẹyìn.
Alhamdulillah.
Ìdátẹ́ ti fún Ọlọ́run ti kú onídàá 10, ó ti kú onídàá 20, ẹ ti fún Ọlọ́run onídàá 1,000.
Alhamdulillah.
Báwo jẹ́ ṣe 2 years?
Ìmáàmù ẹ̀kílẹ̀ pé 22 years ni ìmáàmù ti lò.
22 years.
Mo sì rẹ́yìn mọ́kàlẹ́ nà máàmù. Ọlọ́run jọ dáa fún ibẹ̀ ti ṣe yìí.
Ó ti
Ẹ tó ń lo mọ́tò. Tó bá yẹ pé ẹ bá ṣe yín ni, a bá máa béèrè wípé ẹ ṣe tẹ̀ ra wọn mọ́kà. Àmọ́ ẹ ti járọ̀ àwọn tí ó wí pé ọ kọ́lé fún àmọ́kọ̀ọ̀ràn mọ́kà. Ẹ gba rìsíìtì wálé bí kọ́sìmù náà ti gba rìsíìtì.
Rìsíìtì. Kó má dàrú.
Níparí gbogbo ọ̀rọ̀,
Hayyakumullah.
Ànábì ní tó bá yá,
Sallallahu alayhi wa sallam.
la yati alaykum saman. Ànábì nígbà kan ò ní bá yín láyé, illa alladhi ba'dahu sharrun minhu. Bọ́dún kan bá wà tẹ́ bá ń pọ́dún ilé, Ànábì lọ́dún tí ń bọ́ tó le jù bẹ́ẹ̀ lọ. Ànábì ní bẹ́ẹ̀ ti lo ayé nu tẹ́fi lè bá Ọlọ́run. Anásì ọmọ Málìkì ló sọ bẹ́ẹ̀. Ọlá Ànábì lòún gbọ́ lẹ́nu rẹ̀ wípé ẹ má wulẹ̀ dààmú ara yín má wo, ẹ má kí wò sí kó lé o.
La ya'ti alaykum zaman illa alladhi ba'dahu sharrun minhu hatta talqaw rabbakum. Ànábì ní dábì pàdé Ọlọ́run, gbígbà yìí bá ti lé, èyí tí ń bọ̀ ó tún máa lé. Wọ́n wá bí Ànásí ọmọ Málìkì wípé tọ́ba wá rí bẹ́ẹ̀, báwo ni ti kó wá ò ti ní le, àwọn ni tí wọn ò ní le bẹ́ẹ̀? Ó ní àwọn títí wọn ò ní le làwọn tó bá lè fún yàn lóúnjẹ.
Allahu Akbar.
Tó bá rí jẹ,
Ẹni tí ò rí jẹ.
tó bá rí mu o,
Ẹni tí ò rí mọ́.
tẹ bá rí náà fẹ́ni tí ò rí.
Náà.
Tẹ bá rí lò fẹ́ni tí ò rí lò. Tẹ bá ń fẹ́ kólúwà máa kẹ́ ìmú àfà.
Tó
Ṣèbọ́ yẹ kẹ́yìn náà. Ìmú àfà yìí, Alájì wa dísẹ́ǹsì. Ẹ máa ṣàánú dáadáa.
Púpọ̀.
Ẹ sì máa ṣàánú púpọ̀.
Alhamdulillah.
Aya kan bẹnu Al-Qur'an, Ọlọ́run ti parí rẹ̀, kò sì ní change. Ọlọ́run ti parí ẹ̀, kò sì ní change. Kí láyà náà ni pé lilladhina ahsanu al-husna wa siyada.
Masha Allah.
Ọlọ́run nìkan lọba tó ní interest lọ́dọ̀. Alájì wa Muti, àbí? Ají wa Muti, vice chairman.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Ọlọ́run ò ní jọ́ bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀dọ̀ Ọlọ́run ní interest wà. Ló fi kọ kí àwọn èèyàn ó gbowó èlé. Ní tó fi kọ́nù. Owú lójọ́ Ọlọ́run ọkọ̀ ká gbowó èlé o. Torí pé díútì tọlọ́run ni ó fún yàn lélẹ̀. Kó san èlé. Ó ní gbogbo ẹni ó bá ṣe dáadáa, láwùlẹ̀ husna.
Husna wa ziyada.
Ìfún ní ìfún dédé dáadáa tó ṣe dáadáa rẹ ni èmi náà fún ọ padà. Ọlọ́run ní wàá fi interest kún. Ẹ ti ṣe dáadáa láyé, dáadáa ń bẹ fún yín lọ́dọ̀ Ọlọ́run. Interest sì ń bẹ fún yín lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ibi mo dé yìí, ní tá a fẹ́ fún yín ni wípé báwo ni Ọlọ́run ó ti fún yín ní tẹ́ lágbára ẹ̀. Ẹ ti kọ́lé nísìnyí, ayé ti mọ̀ pípa ayé ká ló jẹ́ ẹ̀kọ́. Ẹ ti ní mọ́tò, ayé ti mọ̀ pípa ayé ká ló jẹ́ ẹni. Ẹ ti níyàwó, ayé mọ̀ pípa ayé ká ló jẹ́ ẹni. Ẹ sì ní àwọn ẹ níyàwó mánéjì ẹ ní bẹ̀bẹ̀, ẹlòmíì mánéjì ìyàwó ni. Àjànàkú wọn kọjá mórí nǹkan fìrí.
Àwọn
Bẹ́yàn bá rí irin, ọwọ́ yín sì ń bẹ lára wọn. Òun nìkan ní ń tọ́jú ara ẹ̀, kò tọ́jú obìnrin ò sínú ọ̀rọ̀ yín. Ẹ tọ́jú ìyàwó, ẹ tọ́jú àwọn ọmọ, kọ́dẹ̀ ẹ tọ́jú àwọn ọmọ tí ń bẹ lábẹ́ yín.
Àwọn náà sì yí owó bàbá.
Bá a bá dẹ́kun, ará yìí tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ mọ iye ẹ̀dá tí ń jẹun lábẹ́ yín. Àyíbẹ̀kọ́. Wọn ni gbogbo wọn làwọn ń jẹun.
Àlùbáríkà.
Kátó wá pé lẹ́kọ̀ọ́, ẹnìkan sọ fún mi pé ájìlí sẹ́ǹsì yẹn, ọmọ mi kan ní ń sọ yẹ́lò yìí, ọmọ tó jòkó yìí, òun ọmọ tó dúró yìí, ọmọ mi ni, ara àwọn ọmọ yìí ni.
Ọmọ atáyé ṣe ni.
Ó ní bàbá, ó ní ájìlí sẹ́ǹsì tẹ́ rí yẹn, ó lè mọ̀ wọ́n. Mo ní à ẹ̀ mọ́ta ni? Ó ní ààrẹ lè mọ̀ wọ́n. Ó ní tẹ́ ẹ bá dé Òṣòdì, ó ní lẹ́ẹ̀ mọ̀ wípé èyí tẹ́ ń rí lẹ̀ yìí ń gbà wọ́n wálé ni wọ́n kára báyìí. Ó ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ gbà yí pé ìjọba kan ó mọ̀ gángan iná làwọn náà.
Allahu Akbar.
Pé ànábì kan sàábé púpọ̀ ni. Bẹ́ẹ̀ tí wá rí yìí, oore ńlá lọ́lọ́run ṣe fún yín, ó kún kẹyọ kan tẹ́ ẹ̀ kápá rẹ̀.
Bá yóò ká.
Ìkẹyọ kan yín kò sóògùn tẹ́ ẹ lè ṣe, tẹ́ fi kápẹ́, ọ̀sájò tẹ́ ẹ lè ṣe. Kọ́dà, ìrọ̀pẹ́ nìkan lè sọ di Alukurani mélòó kan fún yín tí ó sì, ìkẹyọ kan tó lè ṣe, òun náà lọ́nà tẹ́ ẹ gbámú ọ̀nà sàrà, ẹ máa ṣe sàrà gan, mo mọ̀ yín máa sàrà, ẹ máa tọrẹ gan, kí ni nǹkan náà ń lẹ̀mí?
Wọ̀. Ẹ̀mí gbogbo wọn.
Kò sí ń tẹ́ ẹ lè fún Ọlọ́run tó lè fi ta ẹ̀mí fún yín ju sàrà lọ. Òun lẹ ti wá mú ọ̀nà rẹ̀ yìí. Ṣẹ́wárí bẹ́yàn bá wá ń ṣe sàrà tọ́lọ́run ta ẹ̀mí fún, ọwá láwọn kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run táwọn lè gba sátífíkẹ́tì ẹ̀mí lọ́wọ́ yẹn wò.
Wọ́n wá máa làlùkìyámà.
Àbá wa, kọ́dà bẹ́yàn bá kọ ẹ̀mí gígùn látọ̀dọ̀ Ọlọ́run wá ti ń gbé bọ̀ wáyé, àwọn kan ń bẹ tí wọ́n lè gbà lọ́wọ́ ẹ̀ láyé tí wọ́n sì gbé kúkúrú fún. Ọlọ́run náà ló fún wọn lágbára ẹ̀, èwọ̀n ní jẹ́ pé wọ́n èdí ẹ̀mí kù, ẹnìkan pé ẹnìkan ẹ̀mí tí ó bá gún ẹ̀dá kan ò lè dínkù, òpònú ni ọ́. Wọ́n máa dínkù dáadáa tí ó gba dídínkù. Ọ̀dọ́dọ̀ Ọlọ́run gan, Ọlọ́run ó challenge ẹ pé èé ṣe tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Kí lọ sáré wá ṣe?
Ní ọ̀sán wá sí yà yìí. Ẹlòmí ọ̀pọ̀ sálì kìyàmà àwọn màláíkà wà ní àkè tásìkò rẹ̀ kí ló dé?
Kí ló wá mú?
Kí lọ wá mú? Torí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n sì fún kúkúrú.
La ilaha illallah.
Tọ́ba wá rí bẹ́ẹ̀, mo wá fẹ́ kẹ́ ẹ fi àsìkò yìí ra ẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run. Àwa tẹ́ àwa ọwọ́ wa kẹ́ ti ra o, tọ́ra wa náà ní. Àmọ́ bí yẹn bá fẹ́ ra jẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run, Ọ́fíìsì àwọn àfà ń bẹ nínú téèyàn máa rán sọ́lọ́hun pé wọ́n Ọlọ́run tí mo rí pọ̀ mọ́sàájẹ́ ń fẹ̀mí gígùn lò ó.
Masha Allah.
Oore yìí ti pọ̀, Ọlọ́run jẹ́ fẹ̀mí lò ó.
Allahumma amin.
Aláàjì wa Abdulrazak Disensi, kí ni tí ẹ fi rà á? Wọ́n ní owó ₦100,000.